My original question was like, so for if people want to leave America and like try to find those
Leave America and go where?
Back home.
Let's be honest. Go back where? It's not cool back home.
It's not.
Just, I mean, not, what my country now is in the economy now is in shambles. Like,
But if okay, so with if people are leaving,
I do my part. I'm an ambassador. So when I go home and I'm filming and showing, I'm not gonna show the bad parts. I ain't gonna show the all the bad parts.
You're not gonna try to slum. You're not gonna show the trenches.
No, I go to the trenches. I film the trenches, but I'm talking about the situation in the country. We Nigerians, you know what I'm saying? Like now the exchange rate is messed up. A lot of stuff not going well. You know what I'm saying? The economy is just not good in the whole. The oil prices are too high. And imagine a country that produces oil. We produce the oil, and we pay more money for oil than a country that's importing the oil. You know what I'm saying? So there's stuff like that. But regardless, entertainment is one of the things that's made Africa look good. We do not have the best leaders. That's a fact.
Welcome back. Alhamdulillahi Rabbil Alamin. Fídíò tẹ wò tán yẹn ń sìn ti Davido. Ṣé irọ́ ni Davido ń pa? Ṣé irọ́ ni Davido ń pa? Ṣé irọ́ ni? Ṣé irọ́ ni? Davido just spoke the truth. Davido just spoke the truth, no doubt and no peace. Wallahi, tallahi, summa billahi lazi la ilaha illa huwa. Davido just spoke the truth. Davido spoke on behalf of the masses. Ẹ̀yin tèmi, ṣé ẹ fẹ́ kí Davido parọ́ ni? As a Muslim, wọ́n á ní speak the truth. As a Christian, they say speak the truth. As a traditional worshipper, they say speak the truth. Ṣé truth kọ́ ni Davido sọ yẹn? Ṣé Davido ṣó parọ́ ni? Òótọ́ ni Davido sọ náà. The economy is in shambles. Ó lágbára. Ó lágbára. In fact, ṣé another words wà more than shambles and shackles? Ẹ bá mi lò sí. The economy is down. Is down, is down, is down. Davido spoke the truth. Ṣé ẹ wá rí gbogbo àwọn ènìyàn tí wọ́n sọ wípé Davido ṣe sọ̀rọ̀ bẹ́yẹn? Àwọn ni enemy Nigerians. Àwọn tó ní Davido ṣe sọ̀rọ̀ bẹ́yẹn, àwọn ni enemies ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó. Àwọn tó wọ́n sọ pé Davido ṣe sọ̀rọ̀ báyẹn, wọ́n fẹ́ kẹ́ ẹ kórí bọ ọkọ̀, kẹ́ ẹ kórí bọ ọkọ̀, kẹ́ ẹ mọ̀ bọ̀, kẹ́ ẹ wá jọjọ wá jìn sí kòtò ọ̀fìn, kẹ́ ẹ wá jọjọ wá fojú winá nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ìwọ tó wà nílùú òyìnbó yẹn, kó tó kó sódò, kó tó kó sọ́kọ̀, kó tó kó só plane, kó tó kó sí mọ́tò, whatever tó bá fẹ́ wọ̀ wá sí Nàìjíríà, kọ́kọ́ lẹ̀ wò. Davido spoke as your family. Davido ó sọ̀rọ̀ bí mọ̀lẹ́bí yín. Ẹ wo expression ojú Davido when come leave America to go where? Where in particular? Ṣé ká sọ̀rọ̀ security ni? Ṣé ká sọ̀rọ̀ economy ni? Ṣé ká sọ̀rọ̀ electricity ni? Ṣé ká sọ̀rọ̀ education ni? Ṣé ká sọ̀rọ̀ healthcare services ni? Ṣé hospital la fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ni? Àbí pé àwọn èèyàn púpọ̀ ṣe ń kú láì mọ̀dí nítorí pé incompetency ní hospital? Èwo la fẹ́ sọ? Ṣé ká sọ̀rọ̀ nípa social amenities like even road, good water, àbí bí oúnjẹ ṣe ń wọ́n tí kò dẹ̀ sí owó tí wọ́n fi rà á? Ṣé òun la fẹ́ sọ? Davido spoke the truth. Davido spoke the truth, and this sef ó jẹ́ kí n wá respect Davido. Mi ò mọ̀ pé ó lè stand for the masses. Davido ìṣe tálákà, ọmọ olówó ni. Bí wọ́n bá pe lítà epo ní 10,000, even more, Davido máa rà, ó máa ṣẹ́kù. Ẹ̀yin ò rí skin ẹ̀ ni? And is one indigene of America. Ó ń speak on behalf of the masses in Nigeria. Ṣé tẹ́ ẹ bá parọ́, ẹ máa ró lóòótọ́? Davido fẹ́ ká ráàánú ni. Ṣé tẹ́ ẹ bá parọ́, ẹ máa ráàánú àmì? Tẹ́ ẹ bá parọ́, ṣé ẹ máa rí aláàánú? Wọ́n ní say the truth and ashame the devil. Tó bá sọ bó ṣe ń ṣe ẹ́, wàá rá láàánú. Nǹkan tí Davido mean nìyẹn tó fi sòótọ́. Tó bá burú burú burú, ó máa kó èèyàn kan mọ́ èèyàn, èèyàn tó máa kó mọ́ èèyàn láàmọ̀. No matter how it is, tá a bá sòótọ́, àwọn tó máa wá invest in Nigeria, wọ́n máa wá invest. Ibi problem Nigeria yẹn, ibẹ̀ ni wọ́n á ti gbé bẹ̀rẹ̀ solution fún wa. Ẹ wá ní kó mọ́ sòótọ́ nítorí pé kò fẹ́ kí investor. Which investor lẹ máa parọ́ fún tí ò mọ bó ṣe ń lọ? Ṣẹ́yìn mọ numbers of companies, foreign companies tó ti kúrò Nàìjíríà? Ẹ lọ check ẹ, ẹ lọ check ẹ in numbers, how many companies tó ti kúrò Nàìjíríà. Ẹ wá ní kó parọ́? As an ambassador, as a good ambassador, an honesty ambassador, eh? Ṣé ẹ fẹ́ kí Davido parọ́ ni? Ṣé tó bá parọ́, kò ní affect ẹ as an ambassador? Ṣé kò ní affect ẹ? Davido ò lè parọ́. He spoke the truth. When you speak the truth, you be able to defend the truth. But when you lie, when you want to defend the lie, you might have forgotten which lies you need to defend. So it's better you say the truth so that you're able to defend that truth. Davido, God bless you for speaking the truth. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí Davido sòótọ́, ẹ̀yin politicians ni, ẹ̀yin family politicians, ẹ̀yin ìyàwó politicians, ẹ̀yin ọmọ politicians, ẹ̀yin tẹ́ tá a gbéṣẹ́ lé lọ́wọ́, tẹ́ ẹ lè ṣiṣẹ́ yẹn níbi tó tẹ́ ẹ lè ṣiṣẹ́ yẹn débi àmì, ẹ̀yin tí federal government fi ṣe representatives ní local government, tẹ́ ẹ deliver, ẹ̀yin lẹni ká máa parọ́, ẹ̀yin lẹni ká máa parọ́, ẹ̀yin lẹni ká máa pretend, ẹ̀yin lẹni ká máa sòótọ́. Ẹ̀yin ni, ẹ̀yin àríjẹ nídìí mọ̀dàrú, ẹ̀yin lẹni ká pretend, ẹ̀yin lẹni kí Davido ṣe sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin ìka èèyàn, ẹ̀yin tẹ́ fẹ́ kí Nàìjíríà ní ìlọsíwájú, ẹ̀yin lẹni Davido yẹ kó sòótọ́, kò yẹ kó sọ̀rọ̀ bẹ́yẹn. Ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin ni ìkànnà, ẹ̀yin tẹ́ fẹ́ lọ síwájú Nàìjíríà, ẹ̀yin tẹ́ mọ̀ pé with this speech of Davido, aláàánú lè wá, investors lè wá. Ẹ̀yin ẹ fẹ́ kí Nigerians, ẹ fẹ́ ká sọ problem wa, ẹ fẹ́ ká rá láàánú. A dẹ̀ ti sọ́nà nìyẹn, Ọlọ́run dẹ̀ gbà láàánú wa. Davido spoke the truth. When you speak out the truth, you will see helper. When you speak the truth, you will see helper. Say it as it is. Who go help you go help you. Davido said it the way it is, and I know investors will come, helpers will come. Ó ṣeé ṣe kí àwọn federal level, àwọn bàbá Tinubu, kí wọ́n mọ̀ mọ́ bó ṣe ń lọ. Yes, everybody ti gbọ́ speech Davido yìí. When everybody's ears, sorry, bí gbogbo yẹn ṣe gbọ́ speech Davido yìí, everybody will say the way it is in his community. I'm saying it now the way it is in my community. Side ibi tẹ́mi wà, iṣẹ́ farming ni wọ́n máa ń ṣe ń bẹ̀. Àwọn bandits ti lé wọn kúrò ní farming. Àwọn people yìí, wọn ò ríṣẹ́ ṣe mọ́. Say it the way it is, maybe you will see help. Àti rí àwọn ìjọba tá bá wa ṣe ọ̀nà security yìí, àti rí ìjọba ibi tí wọ́n ti ń ṣe farming, àwọn ẹni yìí tí wọ́n ti ń ṣe farming, ìjọba ò tí ì ríbi gba ilẹ̀ wọn fún wọn lọ́wọ́ àwọn èèyàn burúkú yìí. Ìjọba ò tí ì ríbi gba ilẹ̀ wọn fún wọn. Ẹ wá ní kí wọ́n dákẹ́. Wọ́n ṣe lè dákẹ́? Davido just spoke the truth. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ká sòótọ́, ẹ̀yin nìkà, ẹ̀yin ni jàǹbá èèyàn, ẹ̀yin nìkà, ẹ̀yin nìkà, ìkà, ìkà níyín. Tẹ́ ẹ sọ pé Davido ṣe sọ̀rọ̀ báyìí, ìkà níyín. Àwọn èèyàn go through lot, àwọn èèyàn go through lot. Ẹ lọ community, each community, kò síná, kò sépo, sorry, kò síná, kò sí good road. Epo wọ́n bí ojú. Mo bèèrè lọ́wọ́ ní kẹ̀kẹ́ NAPEP níjọ́ kan, ó ní táwọn bá ti ra epo, táwọn bá ti ra epo, kò sí extra money, àwọn máa ń yáwó ṣe service ni. Ẹ gbọ́ nǹkan tí Davido yẹn sọ. Ó ní òun ò lè believe pé ìlú tí wọ́n ti ń wa epo, kí wọ́n wá sọ wípé epo wọ́n ń bẹ̀. Ìlú tó jẹ́ pé àwọn lọ ń wà rà ní ìlú, epo wá cheap ń bẹ̀, even very very affordable. Kí ló ń ṣẹlẹ̀ náà? If you don't speak the truth, how ni ìlú ṣe fẹ́ lọ nílọsíwájú? If you don't speak the truth, how ni àwọn tó wà ní òbòdó òyìnbó wọ́n ṣe fẹ́ mọ bó ṣe ń lọ nílẹ̀ bàbá wọn? He has spoken the truth. It is not left for you people to come out and support him and to be against him. If you are against Davido, what he has said, that means you don't need ìlọsíwájú. Ẹ need ìlọsíwájú. Ẹ fẹ́ kí ọ̀rọ̀ Nàìjíríà, ẹ fẹ́ kó lójútùú. Tẹ bá sọ wípé Davido kò yẹ kó sọ̀rọ̀ bó ti sọ̀rọ̀, kò yẹ kó mọ ta àwọn èèyàn rẹ̀ síta. Why are you lying? Why do you want to lie? Davido just spoke the truth. May Allah bless him. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà rí bó ṣe ń lọ. Òótọ́ ni Davido sọ o. Òótọ́ ni Davido sọ. Ọ̀rọ̀ yìí sì kàn mí, ó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n. Ó ní mo fi dá sí because ó ń affect lẹ́ẹ̀lẹ́ bíbá ìlànà. Òun náà mo sì sọ pé, ah, we are spending more money compared to last year or year before. We are spending more money. Ẹ wá sọ wípé ó ṣe sọ̀rọ̀, ó ṣe sòótọ́ pé the country is in shackles, whatever. Ẹ̀yin ò mọ how many dollar to a naira ni. Ẹ̀yin ò mọ̀ ni. Davido spoke the truth. It is you people tẹ́ ẹ wà against Davido. Onírọ́ ni yín, onírọ́ ni yín. So fún díẹ̀ yìí, ẹ̀yin tèmi, ẹ wá bára ra ń tà ń tà, ẹ wá ra ń tà ń tà. Ìlera lóògùn ọrọ̀, mọ́ dágunlá. Báwo ló ṣe ń ṣe ẹ́ sí? Ṣára rẹ máa ń gbóná ni? Ṣé ẹ̀jẹ̀ ríru ń dààmú ẹ ni? Ṣé ìtọ̀ ṣúgà ń dààmú ẹ ni? Ṣé ìsítọ̀ ń dààmú ẹ ni? Ṣé ìdákọ́lẹ̀ ń dààmú ẹ ni? Ṣé abẹ́ rẹ ò ṣomi mọ́ ni? Ṣé kò sí àtọ̀ dáadáa ni? Ṣé ò fẹ́ kí ọkọ rẹ ṣe pẹ̀lú ẹ ni? Kí ló ń dààmú ẹ? Ìlera lóògùn ọrọ̀, mọ́ dágunlá. Ẹ patronize on Pump by Two lórí 07015100651. Davido just spoke the truth.
Economy wa yóò easy o. Kọ́lọ́run jọ̀ọ́ easy fún wa. Bye for now.